Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni igi ọ̀pọ̀tọ́ náà. Àkọ́sórí wa la rí nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 2. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun á mú un kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun á wẹ̀ ẹ́ mọ́ kí ó lè so èso sí i. Jòhánù orí 15 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Máàkù orí 11, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 20. Ní ijọ́ kejì, nígbà tí wọ́n ti Bẹ́tánì jáde, ebi sì ń pa á, ó sì rí igi ọ̀pọ̀tọ́ kan lé òkèèrè tí ó ní ewé, ó wá bí bóyá òun lè rí ohun kan lórí rẹ̀. Nígbà tí ó sì wá sí ìdí rẹ̀, kò rí ohun kan bí kò ṣe ewé, nítorí àkókò èso ọ̀pọ̀tọ́ kò tíì tó. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí ẹnikẹ́ni má jẹ èso lórí rẹ̀ mọ́ títí láé. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbọ́. Wọ́n sì wá sí Jerúsálẹ́mù. Jésù sì wọ inú tẹ́ḿpìlì lọ, ó bẹ̀rẹ̀ sí lé àwọn tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde. Ó sì taari tábìlì àwọn onípàṣípààrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé. Kò sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó gbé ohun èlò kọjá láàrin tẹ́ḿpìlì. Ó sì ń kọ́ni, ó ń wí fún wọn pé, a kò ti kọ̀wé rẹ̀ pé, ilé àdúrà fún gbogbo orílẹ̀-èdè li a ó máa pe ilé mi, ṣùgbọ́n ẹ̀yin ti sọ ọ́ di ihò àwọn ọlọ́ṣà. Àwọn akọ̀wé àti àwọn olórí àlùfáà sì gbọ́, wọ́n sì ń wá ọ̀nà bí wọn ó ti ṣe pa á run, nítorí wọ́n bẹ̀rù rẹ̀, nítorí ẹnu ya gbogbo ìjọ ènìyàn sí ẹ̀kọ́ rẹ̀. Nígbà tí alẹ́ bá sì lẹ́, á jáde kúrò ní ìlú. Ẹsẹ̀ 20, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí wọ́n sì ti ń kọjá lọ ní òwúrọ̀, wọ́n rí igi ọ̀pọ̀tọ́ náà gbẹ ti gbòǹgbò ti gbòǹgbò. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nínú Bíbélì kíkà tòní, ebi ń pa Jésù, ó sì lọ wá èso ọ̀pọ̀tọ́ lára igi ọ̀pọ̀tọ́ tó wà nítòsí, ṣùgbọ́n ó ṣeni láàánú pé kò rí nǹkan kan. Jésù fi igi náà ré, ó sì gbẹ. Bí ó tilẹ̀ jẹ́ pé kì í ṣe àsìkò fún ọ̀pọ̀tọ́ ni, èyí tí ó túmọ̀ sí pé kò yẹ kí èso wà lórí rẹ̀ lásìkò náà. Síbẹ̀ Jésù gégùn fún un. O lè rò pé Jésù ṣe àìdára fún igi náà, ṣùgbọ́n ó ń fi ìwà náà pàrokò ránṣẹ́ sí wa. O kò gbọdọ̀ dúró de àsìkò tó tọ́ kí o tó bẹ̀rẹ̀ sí ní so èso fún Olúwa rẹ. Ìwé Oníwàásù orí 11 ẹsẹ̀ 4 wí pé ẹni tí ó ń kíyèsí afẹ́fẹ́ kì yóò fúnrúgbìn, àti ẹni tí ó sì ń wojú àwọsánmọ̀ kì yóò ṣe ìkórè. Tí Ọlọ́run bá ti fún onígbàgbọ́ ní iṣẹ́ kan, onítọ̀hún gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ ọ́ yálà àsìkò náà tọ́ tàbí bẹ́ẹ̀ kọ́. Tí irú onígbàgbọ́ bẹ́ẹ̀ bá ń dúró de ìgbà tó tọ́, wọn kò ní mú àyànmọ́ wọn ṣẹ tàbí mú èrèdí náà ṣẹ. Tí o bá ń kíyèsí afẹ́fẹ́, o kò ní fúnrúgbìn. Tí o bá sì ti fúnrúgbìn tí ò ń wo àwọsánmọ̀, o kò ní kórè. O gbọ́dọ̀ múra láti so èso kódà nígbà tí àwọn ohun tí ó yí ọ ká kò bá dàbí ẹni wípé ó lè ṣeé ṣe bẹ́ẹ̀. Nígbà tí mo di alábòójútó gbogbogbò ti ìjọ Ìràpadà, Mo gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlérí láti ọ̀dọ̀ Ọlọ́run yàtọ̀ sí májẹ̀mú tí Ọlọ́run ti ní pẹ̀lú bàbá mi nínú Olúwa nípa ọjọ́ iwájú ìjọ náà tó jẹ́ ńlá. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó yí ìjọ ká ní àsìkò kan kò bójúmu rárá. A kò tilẹ̀ ní owó tó tó láti san owó oṣù alábòójútó gbogbogbò, kí a má tilẹ̀ sọ pé owó láti dá àwọn ẹ̀ka sílẹ̀ káàkiri àgbáyé tàbí ṣiṣẹ́ agbátẹrù àwọn ìpèdè ńláńlá níbi tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn yóò ti péjọ. Bí ó tilẹ̀ jẹ́ pé ó jọ pé ìgbà náà kò dára, mo sì tún wá ọ̀nà láti ṣe àwọn ohun tí Ọlọ́run pè mí láti ṣe. Nígbà tí a kó lọ sí ìlú Ìràpadà, a kò ní owó láti san fún àwọn òṣìṣẹ́ láti kọ́ gbọ̀ngàn náà, ká má tilẹ̀ sọ kíkọ́ ìlú. Mo ṣiṣẹ́ ní gbogbo òru pẹ̀lú àwọn ọmọ ìjọ yòókù láti kọ́ gbọ̀ngàn àkọ́kọ́. Lónìí, gbogbo ènìyàn lè rí ìlú tí Ọlọ́run ṣèlérí fún wa. Olùfẹ́, tí o bá dúró de àsìkò tó dára jù kí o tó sèso, ìwọ yóò kàn dàbí igi ọ̀pọ̀tọ́ náà ni. Ó sì dá mi lójú pé o kò fẹ́ parí rẹ̀ bí igi ọ̀pọ̀tọ́, nítorí Jésù sọ nínú ẹsẹ̀ àkọ́sórí wa fún tòní pé èyíkéyìí ẹ̀ka nínú òun tí kò bá sèso, a ó ké kúrò. Kókó ẹ̀kọ́ yìí: kò sí àwáwí kankan fún kíkùnà láti so èso. Orin Máa Tẹ̀síwájú Kristẹni Ológun.
Ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun. Máa tẹjú mọ́ Jésù tó ń bẹ níwájú. Kristi Olúwa wa ní balógun wa. Wọ àsíá rẹ̀ wá níwájú ogun. Ẹ máa tẹ̀síwájú, Christian ológun. Sátẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú.
Tí ó bá jẹ́ ìpinnu rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lúùkù orí 11 àti 12 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.